Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ògo ni fún orúkọ yín, torí pé ẹ̀ ń bẹ láàyè, ẹnjìníà, ẹ sì máa wà láàyè síbẹ̀. A dúpẹ́ nítorí pé ẹ ga, ẹ pọ̀, ẹ tóbi, ẹ̀yin lẹ dá wa, torí ẹ̀ ni a ṣe mọ̀ yín ní Olúwa. Ẹ̀yin ni Ọlọ́run tí ń dáhùn àdúrà. Ẹ̀yin ni olùfẹ́ gbogbo ènìyàn, pàápàá olùfẹ́ àwọn mẹ̀kúnnù. A dúpẹ́ nítorí pé a lè wà níyìn lénìí ní wákàtí ìràpadà. A fẹ́ débi tí ìrànwọ́ dèrè fún rere. A mọ̀ lóore bàbá, lórúkọ Jésù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí lénìí. Ìbẹ̀wò ìyanu tìfẹ́, ẹ fi kán ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ fi bí ayé ẹnìkọ̀ọ̀kan wò, ẹ fi tún ayé ẹnìkọ̀ọ̀kan ṣe. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ohun tí ẹ gbé wá bí lénìí tó dàbí ìṣòro, tó dàbí òkè níwájú yín lónìí, bàbá, ẹ sọ di pẹ̀tẹ́lẹ̀. Fún àwọn tí ó lè ṣàmì, gbogbo iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ibi tó máa dé lóde yẹn, bàbá, ẹ bàjẹ́ lórúkọ Jésù. Agbára tó jẹ gàba lé lórí, tó ń bá ògo yín jìjàkadì, tó ń bá ògo yín wọ̀nyá ìjà, tó ń sọ fògo yín pò wọ́n ní gbà kó sọ̀rọ̀, gbogbo agbára burúkú yìí, ẹ fi ayé wa sílẹ̀ lórúkọ Jésù. Ìjọba àìmọ́ tí ń darí orílẹ̀-èdè, tí ń darí gbogbo àgbáyé, Ọlọ́run, mo pa láṣẹ pé kí ẹjọ́ jáwọ́ kò lára wa. Ẹ̀já yẹn wọ yín kò lára wa lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń fẹ́ ìtura ń bí, Olúwa tù wọ́n lára. Àwọn tára ni, Olúwa dè wọ́n lára. Àwọn táyé ń lé, Olúwa láyé padà lẹ́yìn wọn. Gbogbo àwọn tó ń ṣàìsàn, Olúwa mú wọn lára dá. Gbogbo àwọn tó ń wá ìgbéga, tó ń wá ìyanu, tó ń wá bùkún, Olúwa ṣe fún wa. Lónìí, ojú ó ti èṣù, ojú ó ti Sàtánì, ojú ó ti ẹ̀mí àìmọ́. Gbogbo àwọn tó ń yọ ẹ́ lẹ́nu, àjọṣe èmèrè lẹ́bọ̀lógún, ojú ó tì wọ́n. Ọ̀tá àdúgbò yín, Ọlọ́run ó dojú tì í. Ọ̀tá ilé yín ló dojú tì í. Ọ̀tá abiṣẹ́ yín ló dojú tì í. Ọ̀tá ògo yín ló dojú tì í. Ẹ wà láàyè. Gbogbo ẹni tó ti dájọ́ kú fún bí, mo pa á láṣẹ, bàbá, ọjọ́ wọn ò tí ì pé. Èṣù ló dájọ́, ọ̀tá ló dájọ́, ẹ yí ọjọ́ náà kúrò lórúkọ Jésù. Ẹ gbé kú kúrò lórí wọn lórúkọ Jésù. Ẹ yè. Oṣù àjọlàjá ni, ọdún yìí àlàjá ni. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà níbi tí ìran mi ò dérí fún rere. Ọjọ́ ayọ̀ ni ọjọ́ tí a bá bá Ọlọ́run pàdé tàbí tó bá bá wa pàdé. Ọjọ́ ayọ̀ ni ọjọ́ tí Ọlọ́run bá ṣe nǹkan nínú ayé wa. Mo fẹ́ kó o máa ronú nípa ọjọ́ ayọ̀ lénìí pé màá ní ọjọ́ ayọ̀ lénìí. Ó sọ dáadáa. Lénìí mo bá sọ lórí kókó yìí, ọjọ́ ayọ̀ mi ti dé. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pọ́jọ́ ayọ̀ mi ti dé. Sọ fẹ́nìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ pọ́jọ́ ayọ̀ mi ti dé. Ẹni tó wà níwájú ẹ sọ pọ́jọ́ ayọ̀ mi ti dé. Ẹnìkan wà lẹ́yìn ẹ sọ pé ọjọ́ ayọ̀ mi ti dé.
Ọjọ́ ayọ̀ yẹn máa jẹ́ ọjọ́ ìdùnnú tí ó bá yín kalẹ̀. Ó máa jẹ́ ọjọ́ ìrántí tó ní gbàgbé. Ọjọ́ ayọ̀ ni ọjọ́ náà tí a bá Kristi pàdé. Ìhà tá a ti ń bá Kristi pàdé pọ̀. Ìhà àkọ́kọ́ ni bí ọkàn wa ó ṣe surrender fún un. Báwo lọkàn wa fẹ́ gbà á? Tá a accept Jésù ní ọkàn wa. Tá a dẹ̀ sọ pé Jésù, ìwọ ló ní mí lọ́run àti láyé. Ṣó mọ̀ pé ìgbà tí wọ́n ń dá wa, ó mọ̀ ó wà ńbẹ̀ because áńgẹ́lì ni ọ̀kan nínú áńgẹ́lì tó jó lóòótọ́ ni. Lẹ́yìn ìgbà yẹn ló wá sáyé, ló wá wá bí ìránṣẹ́. Lẹ́yìn ìgbà yẹn ló kú, bó ṣe kú ló di Olúwa. Ó dẹ̀ ń bẹ ní ọwọ́ ọ̀tún Olúwa. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ náà tí Jésù bá wọ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù, àwọn ẹ̀ṣẹ̀ tí ń fìyà jẹ èèyàn, àwọn ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ ká nírètí nínú Ọlọ́run mọ́, àwọn ẹ̀ṣẹ̀ tí ń jẹ́ ká wà lójú kan, àwọn ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ ká láyọ̀ nínú ayọ̀. Aláyọ̀ ni ọ́, but oníkọ́jọ́ ayọ̀ ó délé ní, ó ti dé tòsí rẹ̀ tí ẹni kó gbá mú. Ó fẹ́ kí Jésù fara hàn ẹ́, but tó fẹ́ bí ọkàn ẹ wò. Ìkejì, tó bá fara hàn ẹ́, ó lè fara hàn ẹ́ kó o dìde láyé. Ìdìde rẹ láyé yẹn yóò máa dùn àwọn ọ̀tá, but ọ̀tá ò fẹ́ kó o dìde. Ìwọ ló pinnu pé mo fẹ́ dìde, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́, mo fẹ́ dìde. Kí ni ìdí tó fẹ́ dìde? Torí ó fẹ́ kójú ti àwọn ọ̀tá rẹ. Kí ni ìdí tó fẹ́ dìde? Ó fẹ́ kí ọ̀tá rẹ ó mọ̀ pé ò ń gbé. Kí ni ìdí tó fẹ́ dìde? Ó fẹ́ kí ayé ó mọ̀ pé o sì wà ń bẹ̀. Ó gbọ́dọ̀ dìde. Ìdìde rẹ yẹn gangan ni ìfarahàn. Ìfarahàn àkọ́kọ́ ní ọkàn rẹ, ìfarahàn kejì ní ìdìde rẹ, because ìdìde rẹ yóò dùn àwọn ènìyàn. Ẹni tí ò ní bí lọ kò ní fẹ́ kó lọ. Ẹni tí ọ̀nà ti dí mọ́, tọ́nà bá là fún ọ, inú rẹ̀ ò ní dùn. Ìdìde rẹ yẹn gangan ò ní kókó. Ọlọ́run lè farahàn ọ kó dìde lónìí. Tó bá dẹ̀ ti dìde láàárọ̀, ó ti dìde nu. Ọlọ́run lè farahàn ọ kí ìyípadà kan wọnú iṣẹ́ rẹ, kí iṣẹ́ rẹ wá di òkìkí, kó di tí gbogbo ayé ń wá wá. Kò túmọ̀ pé wọ́n lọ máa ṣe, ṣùgbọ́n Olúwa bẹ̀ ọ́ wò. Tó bá wo Màríà, abẹ́wò ni. Ìbẹ̀wò Ọlọ́run ló sì jìbò. Ìbẹ̀wò dẹ̀ lágbára tó bẹ́ẹ̀ gẹ́, ọjọ́ ayọ̀ rẹ̀ dé. Ọjọ́ ayọ̀ yín yẹn gangan ni kókó. Àwa èèyàn kì í lé ọjọ́ ayọ̀, a máa ń lé ọjọ́ ogun. A máa ń gbàdúrà takogun, ṣùgbọ́n a kì í wo ọjọ́ ayọ̀ pé lẹ́yìn ogun, ọjọ́ ayọ̀ ni máa ń kàn. Lẹ́yìn ìlàkọjá, ọjọ́ ayọ̀ ni máa ń kàn. Lẹ́yìn ìpèníjà, ọjọ́ ayọ̀ ni máa ń kàn. Lẹ́yìn tí ayé ti fi ọ́ ṣe ẹ̀yẹ, ọjọ́ ayọ̀ ni máa ń kàn. Lẹ́yìn tí wọ́n sọ pé ilé ìkẹ́ kò lè jámọ́ nǹkan kan, ó wà máa retí ọjọ́ ayọ̀. Ọ̀nà mẹ́ta ló fi máa retí ọjọ́ ayọ̀. Ìkíní, wàá máa retí ẹ̀nú àdúrà. Gbogbo àdúrà tó bá ti ń gbà, wàá máa mọ̀ pé yóò di ayọ̀. Ó lè jẹ́ nìní ó dayọ̀, ó dẹ̀ lè sàárọ̀ ọ̀la, ṣùgbọ́n kó sá ti dayọ̀, kọ́mọ́dẹ̀ ti pẹ́ ni. Máa retí ẹ̀nú àdúrà. Ìkejì, máa retí ẹ̀nú ìgbàgbọ́. Ọjọ́ ayọ̀ yẹn, máa retí ẹ̀nú ìgbàgbọ́. Gbàgbọ́ pé mo lè jẹ́ èèyàn, mo dẹ̀ lè dìde. Gbàgbọ́ pé mo lè di orí tán pé sìn. Gbàgbọ́ pé èmi náà mo lè rọ́wọ́ mú lọ sẹ́nu. Gbàgbọ́ pé èmi náà lè gòkè. Nígbàgbọ́, àwọn èèyàn ń gbàdúrà púpọ̀ lénìí, but kò sí gbàgbọ́ nú wọn. Ìgbàgbọ́ nú wọn ṣe ní jò búlẹ́búlẹ́, but wọ́n máa ń pariwo nú àdúrà, wọ́n máa ariwo pa nú àdúrà, but ìgbàgbọ́ ò sí. Bó o bá ń gbàdúrà tó bá nígbàgbọ́, kò lè work. Ìkẹta, ọjọ́ ayọ̀, ìrètí. Kí ni mo pè ó?
Ìrètí, máa ń retí nǹkan tó dára. Gbogbo nǹkan tí ò dára tó ti bọ́ sáyé rẹ, Ọlọ́run ó lè jáde lẹ́nìí. Gbogbo bí a fi ọ́ pamọ́ sí, ọ̀run ọ̀wọ́ jáde lẹ́nìí. Gbogbo ẹni tá a dè mọ́lẹ̀ tógótógó, ọ̀run ọ̀fọ̀ jáde lẹ́nìí. Máa ń retí nǹkan. Ìrètí gbọ́dọ̀ wà. Tó bá ti rẹ̀ ìrètí wa, ọjọ́ ayọ̀ kìndé. Tó bá ti rẹ̀ gbẹ́kẹ̀lé wa, ọjọ́ ayọ̀ kìndé. Tó bá ti rẹ̀ gbàgbọ́ wa, ọjọ́ ayọ̀ kìndé. Ìkẹrin, gbẹ́kẹ̀lé Olúwa kó lè ṣe. Tó bá gbẹ́kẹ̀lé Olúwa, wàá máa sáré kiri ni, because Ọlọ́run fẹ́ ṣe tiẹ̀, ìwọ náà mọ̀, ó dẹ̀ ti ń rí fìrìfìrì, ṣùgbọ́n ṣó ní gbẹ́kẹ̀lé nínú Olúwa? Ǹjẹ́ èèyàn kọ́ ló gbẹ́kẹ̀lé ni àbọ̀ Ọlọ́run? Àwọn kan máa ń gbẹ́kẹ̀lé èèyàn, wọ́n lè já ìkulẹ̀. Tẹ́ bá dórí rédíò tàbí tẹ́ bá ń gbọ́ rédíò, wọ́n á ní afẹ́rá àpò ráìsì kọ̀ọ̀kan. Inú yóò dùn, ẹ rò pé àpò tàǹtàǹ 35,000 náà fẹ́ há. Ẹ wà lọ yáwó, ẹ wọ mọ́tò débẹ̀ by fire by force. Ìgbà tó bá gbàpò yẹn dé, àpò náà làpò jẹ́. Wọ́n wá pé kóńgò 2 fún yín, dẹ̀lẹ́ ká méjì àbí kóńgò 2 tàbí kó gbé méjì náà bá gbé fún báyìí. Lọ́ba ní 5,000 mi wọ mọ́tò débẹ̀ o, irú kí mọ́kàn yìí ta ló kó bá mi? Because ó gbẹ́kẹ̀lé èèyàn, oúnjẹ òòjọ́ ló gbẹ́kẹ̀lé, ó gbẹ́kẹ̀lé ẹni tó dá ẹ. Ẹni tó dá ẹ kò lè já ẹ kulẹ̀. Ẹni tó rán Jésù wá, ó ń bá Jésù ṣiṣẹ́, torí pé ń bá ṣiṣẹ́, Jésù ò ní gbà kíyọ̀ jẹ́ ọ́. But ó gbẹ́kẹ̀lé èèyàn, ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìgbẹ́kẹ̀lé gbọ́dọ̀ wà nú Ọlọ́run. Mo mọ̀ pé bí ebi ń pa mí, yóò ṣe tèmi kélé o tó sùn. Ìgbẹ́kẹ̀lé nìyẹn. Bójú tilẹ̀ ń pọ́n mi, bí mo tilẹ̀ jẹ gbogbo ayé ń gbèsè, yóò bá mi sàn. Kò sí rẹ ọ mọ̀ bó fẹ́ san o ní ti ènìyàn, o mọ̀ bó fẹ́ san. Ọ̀tọ̀ Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, abọ́ yanjú ìṣòro rẹ. Ìgbẹ́kẹ̀lé ó ṣe pàtàkì. Ìgbẹ́kẹ̀lé. Ìkarùn-ún, ìfaradà. Ìpẹ́ ra àwọn kan lẹ́ẹ̀ṣẹ́ rí wọ́n sòrò, wọ́n mọ àdúrà gbà lọ́sàn-án, wọn ẹ̀ wá sòrò, because wọ́n máa sùn, ọmọ ń rẹ̀ wọ́n. Ẹni tó ń rẹ̀ ò kì í débi àṣeyọrí. Tó bá ti ń jagun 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 jagun, tó bá kù díẹ̀ kó dé kó borí ogun, tó bá ti rí ọ, wàá padà sẹ́yìn ni. Bóyá òun jagun bọ̀ láti Èkó, mo kó bó ṣe jìnnà bí, tàbí láti Òṣogbo ló ti ń jagun, ó ti wá dé bèbè bí ó ti parí ogun tó gún ti tán, ó wá rí ọ. The next thing tó rí ni pé bó ṣe rí ọ yẹn, wàá tún padà sí Èkó tó ti ń jagun bọ̀ ni. Lẹ́sẹ̀ mọ́ ń ra àwọn èèyàn tó yẹ pé Ọlọ́run ti pèsè nǹkan tó dáa fún wọn, ṣùgbọ́n ó rẹ̀ wọ́n lójú ọ̀nà. Ìgbẹ́kẹ̀lé ò sí, wọn ò ní tẹramọ́. A máa ń tẹramọ́ ni, a máa ń forí tì ní. Ẹni tí ò bá forí tì í kò lè mókè, kò lè jẹ́ èèyàn. Torí ìṣe gbogbo ọjọ́ ni mò ń dùn, kì í ṣe gbogbo ìgbà la máa ń rówó bùṣàbùṣàbùṣà. Àwa wòlíì gan tá a máa ń gbàdúrà fún yín, ìgbà míì ọjọ́ ọ̀dà máa ń wà. Ẹ ka báìbù yín dáadáa, ó lọ́jọ́ tó jọ ọ̀rọ̀ wà, ọjọ́ tí kò ní sójò rárá. Ó ń ṣẹlẹ̀ náà, ìgbà ẹ̀rùn ṣe bọ́ rántí ìgbà ẹ̀rùn, ìgbà òjò wà. Ṣùgbọ́n nígbà tí ìgbà ẹ̀rùn bá dé, Ọlọ́run rán àwọn áńgẹ́lì rẹ̀ tí ó máa fún ọ lómi mu. Ó lè mọ́ pọ̀ rẹpẹtẹ bíi tìgbò òjò, ṣùgbọ́n yóò máa tọ́jú ẹ, kò ní jẹ́ bí ọ̀pọ̀ ẹ kú. Nǹkan ti le lórílẹ̀‐èdè báyìí, nǹkan ti le, ó tún bọ̀ lé sí báyìí ni. Mi mà bóyá wọ̀ bóyá wọ́ mọ̀ lọ́dọ̀ ẹ̀, ó tún lé sí díẹ̀ ni, ó tún lé sí ni. And then ọ̀rọ̀ orílẹ̀-èdè ti wá di pé àmọ́ yẹn tó kò ń bẹ́ńgbẹ́ ló ń bá débẹ̀. Ogun burúkú ń bọ́n jà lórílẹ̀-èdè yìí o. Ẹ jẹ́ jẹ́ gbàdúrà kọ́lọ̀ wọn gbà wá, kó yọ orílẹ̀-èdè kó ní ọ̀fìn ayé, ọ̀fìn òkùnkùn, ọ̀fìn àìsàn. Ìgbàkigbà tí epo bẹtrol bá ti wọ́n, gbogbo tẹ́ bá rà ní ọ̀wọ́n, gbogbo ẹ̀ ní ọ̀wọ́n. Ẹnìkan Ọlọ́run pèsè fún, ó wá ra ilẹ̀, bóyá ó ra ilẹ̀ ₦350,000. So wàá mọ̀ pé inú gbé ni ó ra ilẹ̀ 350 sí, wàá mọ̀ pé half plot náà lọ́ máa jẹ́, tàbí kọ́ ọ̀tẹ̀ mọ́tò half tán. Ń bọ̀ wá ra ilẹ̀ 350, ó wá fẹ́ defend ilẹ̀ 350 pé kóun ṣe fẹ́ǹsì sí kí Àwọn èèyàn mọ̀ pé òun ti ní níní kámọ̀ bá mọ́ wọnú ilẹ̀. Ó mọ̀ pé ibi ọmọ ń ṣe fẹ́ǹsì kò lè já gbolé nínú gbóni. Elé òbùdíẹ̀, elé bùdíẹ̀. Tó bá kọ́ dàdúgbò, tó bá wọ̀ lọ́kọ́ dénú gbó ládùúgbò, wàá bulẹ̀ nbí, wàá bulẹ̀ nbí, wàá bulẹ̀ nbí. Ìgbà àwọn èèyàn bá ń dènà ọmọ pé ilẹ̀ ti pọ̀ jù, ilẹ̀ rẹ̀ ju àflọ̀tì lọ, torí pé òun lọ́kọ́ dénú gbó. Gbangba lọ́lọ́dẹ̀ ní fún wa, ṣùgbọ́n ogun tí máa ń lé ní sínú igbó máa ń wà síbẹ̀. Á sọ pé Olúwa mú mi jáde sí gbangba. Ó wá ralẹ̀ yẹn, ó wá fẹ́ fence ẹ̀. Ṣó o mọ̀ pé iye tó ralẹ̀ ló fi ṣe fence six coach? Ẹ ti rí wàhálà tó wà báyìí. Iye tó ra ilẹ̀ ló fi ṣe fence yípo ilẹ̀ ká. Half plot ọ̀ràn 350, ó fi 350 ṣe fence. Ṣé ogun ò ti wọnú ìlú báyìí? Ó ti wọnú ìlú. Ìpèníjà ti dé. Torí ẹ̀ ni mo sì fẹ́ síjú sọ́lọ́run pé ọjọ́ ayọ̀ yóò dé. Ìròyìn tó ń gbọ́, kí ladùn tó ń gbọ́ ń bẹ̀? Pépà tó ń kà, kí ladùn tó ń gbọ́ ń bẹ̀? Social media. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí àwọn adẹ́rìn-pòṣónú ni wọ́n ṣe pọ̀ káàkiri. Ìyẹn ò lè múnú ẹ̀ dùn, kò lè fún ọ láyọ̀. Ayọ̀ ìṣẹ́jú 5 lónìí, ó ṣeré, ó ṣeré ìtàgé, ó rẹ́rìn, ọkọ̀ ẹlẹ́rìn. Wọ́n ní orí rẹ̀ tóbi, wọ́n ní ẹsẹ̀ rẹ̀ tóbi, wọ́n ní orí rẹ̀ ọ̀gbà adé, orí ọ̀gbà. Ìgbó bá wò wá rẹ́rìn lẹ́yìn tí ó bá tó bá wò mọ́, ìbànújẹ́ á tún dé. Ọjọ́ ayọ̀ rẹ̀ ó dé lórúkọ Jésù. Tí ń fúnni láyọ̀ òní Kristi, because ẹni tá a fi Jésù gbanú ẹ̀ wá sáyé, aláyọ̀ ni. Náà tó bá mọ̀ pé aláyọ̀ ń Jésù, wà wá máa retí ọjọ́ ayọ̀. Jẹ́ ká ka Àìsáyà orí 62, 63, orí 62, orí 62, Àìsáyà 62, wo ẹsẹ̀ 1. Nítorí ní ti Síónì èmi kì yóò dákẹ́ títí tọ́jọ́ ayọ̀ mi ò fi dé, mi ò ní dákẹ́. Gbogbo yín, ẹ rúra yín sókè. Wòlíì Àìsáyà ní sọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ yín jẹ́ lógún. Ẹ̀yin tó ń kó kiri, à ń fi yín bú mi, wọ́n lè làlùyọ̀, wọ́n ní gbèsòkè òde báyìí. Ọjọ́ ayọ̀ dẹ̀rẹ̀ wájú yín, ẹ ti débẹ̀ tán. Ẹ kàn sapá díẹ̀ sí, ẹ rọra yín sókè díẹ̀ sí, ẹ fira yín hàn díẹ̀ sí pé àní mo fẹ́ débi ayọ̀ mi. Ta ló fi ọ́ pamọ́? Ta ló fògo ẹ̀ pamọ́? Ta ló fìyà jẹ ọ́? Ta ló dé ọmọ nù dẹ́kunmágolo? Ó gbọ́dọ̀ jáde. Tẹ́nìkan ò bá kúrò láyé rẹ, tàbí kí wò kúrò láyé ẹnìkan, ẹ méjì lè mọ̀rọ̀ náà lọ o. Wọn tó wí bí, nítorí ní ti Síónì èmi kì yóò dákẹ́, àti ní ti Jerúsálẹ́mù èmi kì yóò sinmi. Wàá mọ̀ pé ẹnì ní ibi tí ń lọ, ó ní focus. Focus tó ní, ó ní ó fi ní ayọ̀. Àwọn kan máa ń ní focus, but wọ́n máa ń bẹ̀rẹ̀ dáadáa, but wọn kì í parí ẹ̀. Àìsáyà ó ní láti máa pariwo táwọn àwọn ní Síónì. Ẹ̀yin lọ́mọ ìjọ Síónì, ẹ̀yin ni ọmọ ìjọ Síónì tá a fẹ́ rà padà, tá a fẹ́ gbà nínú ìjì, tá a fẹ́ yọ kó ní ojú kan, tá a fẹ́ kẹ́ ẹ bá láàánú kan pàdé lénìí tí ó yí tán ayé yín padà, pé kẹ́ ẹ bólóore kan pàdé tí ó yí tán ayé yín padà. Ṣó mọ̀ pé ìyanu kan ṣẹlẹ̀ recently yìí? Èmi wà nínú ilé ẹ, ọjọ́ tí mi ò kì í rí yàn ni wọ́n wá. Wọ́n wá ní ẹnìkan wá mi, mo ní èmi ò kì í rí yàn lé ní o. Wọ́n wá pè mí, ìyá yẹn wá pè mí pé, "Daddy," ìyá àgbàlagbà, "Daddy, èmi ni mò ń wá yín o." Ó ní ta ni? Ó lóun lágbájá. Mi ò lè rántí wọn mọ́ because ìgbà tán ti wá bóyá last year ni. Ó lóun lágbájá lágbájá. Mo lókè òkè òkè tàbí DCI yìí, DCI náà lọ last year ni, torí àti ṣe bíríìjì ńgbà náà, àti ṣe bíríìjì. Wá ní òun lágbájá lágbájá ni o. Mo ní mi ò rántí. Ó wá ní, "Daddy, ọmọ mi kan ọ̀rẹ́ ń sin mi." Ẹ ti rí báyìí, ìyá ẹ mọ̀ pé mi ò mọ̀ ọ́n, Ṣùgbọ́n ẹ̀bùn tọ́mọ ẹ fi ránṣẹ́ sí mi, òun nìyá ẹ̀ fi síwájú. Na tó bá gbúrò ẹ̀bùn, ṣé wọ́n ló ní jáde? Ìfún bó ṣe wulẹ̀ olówó tó wà jáde. Ìyá ẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀bùn, wọ́n á ní mi ò kì í ríyàn lẹ́nu. Wọ́n á ní ọmọ mi rán ọránṣẹ́ sí í sẹ́. Mo á ní mọ̀ ń bọ̀. Mo á jáde wá. Kì í ṣe ẹ̀bùn tán fẹ́ fún mi ló ṣe pàtàkì fún mi jù. Ṣùgbọ́n ìyá yẹn láti sọ pé nígbà mo ti gbọ́ pé ẹ̀bùn, mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ tẹ́bùn fi jáde wá. Mo fẹ́ mọ̀ kí ló ṣẹlẹ̀, kí lọmọ wọn rán sí mi. Ìgbà tó dé náà bá ní ẹ̀ẹ̀méje lọ́mọ àwọn ti lọ fún interview l'Amẹ́ríkà àti Canada, wọn ò mú pé àwọn wá wá bí ẹni yẹn, ọmọ yẹn wá wẹ̀, ìyá rẹ̀ ló mú wá. Mo wá gbàdúrà fún wọn. Bí mo ṣe gbàdúrà tán, wọ́n ní àwọn kan rí líǹkì kan ní lórí íńtánẹ́ẹ̀tì. Báwọn ṣe click link yẹn pókè, àwọn náà fẹ́ ṣe. Wọ́n ní ntọ́ yà wọ́n lẹ́nu ni pé ọmọ àwọn ti wà lọ́hùn o. Òun ló ní káwọn fún mi lówó. Wọ́n mú ìyá obìnrin lèmi mọ̀ mọ́kọ, wọ́n mú ọkọ, wọ́n mú gbogbo ọmọ wọn. Now ọjọ́ ayọ̀ wọn dé ni, ọjọ́ ayọ̀ lọ́jọ́ rántí mi. Wọ́n ní kò ju 20 days sígbà yẹn lọ. Ìyá yẹn náà láti travel lọ because ọlọ́dọ̀ ọmọ eléyìí, ọlọ́dọ̀ ọmọ eléyìí, ó land sọ́dọ̀ rẹ̀. Ah, inú mi dùn. Ẹ̀bùn yẹn kọ́ ni point. Inú mi dùn pé Ọlọ́run tún bá a ṣe léyìí. Tí ẹ lókùtọ́ Ọlọ́run ó ṣe láàárọ̀ yìí. Ọjọ́ ayọ̀ gbọ́dọ̀ dé, àní dákẹ́, àní sinmi. Nítorí mo ń ṣe wá ni pé àmọ́ rẹ̀ wá. Tó bá wá Tuesday, tún fi Sunday mọ́. Ó lè ṣe fóṣù 3 kó wo ohun tí ó ṣẹlẹ̀. Bá a ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà míì jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ìgbà tó gún pọ̀ fún mi tí pè ní jáde. Ó mọ tí mo máa ń ṣe. Ṣọ́ọ̀ṣì kan tí mo bá ti wo ojúmọ́ báyìí, tí mo bá ti rò pé bá nǹkan dà ń bẹ̀, màá jókòó bẹ́ẹ̀ pa ni o. Wọ́n fi mí ṣẹ̀sìn bí mo ń lọ. Wọ́n ti mọ́ ọlọ́pàá wá bá mi ṣọ́ọ̀ṣì rí. Ìyẹn ìṣẹ̀sìn sá. Ó ń gbèsè wá fẹjọ́ mi sùn wòlíì. Wòlíì ọ̀dẹ̀ lè bá mi sán. Irú èmi báyìí tó ń gbèsè, mọ́ ń gbèsè sọ́dọ̀ mi o. Tó ní mo ń pè tó ọmọ ṣe nù. Ọlọ́run yanjú ẹ̀ lẹ́nìí. Tó ń gbèsè bá fẹjọ́ ẹ̀ sùn, màá fẹ́ defend ẹ̀. Torí mo ti jẹ́rí. Mọ́ wàá sọ pé ń gbèsè ò pè mí. Mọ́ dẹ̀ mọ̀ ń gbèsè wá o. Mọ́ kàn ń sọ ni o. But àwọn tá a nígbà yẹn wọn ò jẹ́ gbèsè rí. Nǹkan sọ ni pé ẹ mú dáadáa. But àwa rè lẹ́nu tó o bá sún, o lè lọ bí tó ń lọ o. Tó o bá wá ń sùn, o lè sún. Tó o bá títí wá sún, wàá tún tẹra mọ́ pé àní mo fẹ́ gòkè. Òkè sáàyè ẹnikẹ́ni, gbogbo wa la ní. Gbogbo wa ní o. Tá a bá dẹ̀ ti gun àti gùn nìyẹn. Ìlérí Ọlọ́run wà fún gbogbo ènìyàn. Kí ló dé tí ń ṣẹ lára àwọn kan tí ò ṣẹ lára àwọn kan? Àwọn tán ní tẹra mọ́ ni o. Wàá tẹra mọ́. Wàá tẹra mọ́. Bíbélì sọ pé bí mi bí ń tilẹ̀ kú, èmi ó sì kí ni? Màá sì lé tí mò ń báyìí, màá lé màá bá. Wòlíì kan ní ṣé kí n lé? Á ní kó lè. Ọgbọ́dọ̀ bá. Ó ní sẹ́ màá bá, ó ní wàá bá. Na ntí ìgbàgbọ́ ni wòlíì fi sọ. Tí wọ́n bá ní ó lè, tí ò bá lè, ṣe yọ ọba? Kò ní bá a. Ẹ gbọ́dọ̀ lé nǹkan rere kẹ́ bá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáyé, ẹ gbọ́dọ̀ lé nǹkan rere kẹ́ bá. Àwọn ọmọ wa ń jìyà ń lo òyìnbó. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ wà Nàìjíríà náà lẹ́yìn pẹ́ lọ ọbẹ̀. Ó dáa torí bìkan sẹ́bì kan. Ìjìyà abẹ ẹ lè rí káràlú èbó ká máa pè pé ẹ jọ̀ọ́ dádì, a ní ìdí owó ní Nàìjíríà. Ẹ lè rí yẹn o. Bí a ṣe máa ń háwó lórí rédíò táwọn èèyàn máa ń tọrọ owó lọ́wọ́ mi, aráàlú èbó kankan ò pè mí rí pé dádì ẹ jọ̀ọ́ ṣé mo lè rí 10,000 bẹ́ẹ̀? Àwọn kan ti send message mi láàárọ̀, mo ń delete message wọn ni o, torí mi ò rí tí wọ́n rò, mi ò rí ọ rí. Mo fẹ́ gbàdúrà fún ọkọ ọ̀rọ̀ náà lọ, kílẹ̀kùn sí fún ọ. Mo send message, dádì ìyàwó mi àlọ́ hospital, èmi náà ń gbé múgun o, gbogbo ìgbà ni àwọn ọmọ àlọ́ hospital, èmi náà ti ṣe rí irọ́ ọ̀dà o, ẹ má pa o. But tó bá Ẹ bá ti jẹ gbèsè, yóò mọ̀ parọ́. Torí ẹ̀ ló sì gbọ́dọ̀ tètè bọ́nú gbèsè. Tó o bá bọ́, Ọlọ́run àbáàdì o, because n tó so mọ́ gbèsè pọ̀. Torí ẹ̀ ó gbàdúrà lé ní pé Olúwa, mo fẹ́ bọ́. N tó so mọ́ pọ̀ o mọ́ lọ́tọ̀ pa lẹ́yìn o ní ọ̀nwó owó rẹ lọ ṣọ́ọ̀ṣì lọ́dẹ̀ wa, tàbí kó dédé sọ pé ẹ mọ́mì mi ló síìkì, ìyá tí nǹkan kan ò ṣe á ní sọ́ọ̀rì o, ọ̀nàmọ́dẹ́kẹ́ mọ́ àbá mọ́mì mi síìkì, ìyá tí nǹkan kan ò ṣe, gbèsè ni o. A tún máa fọmọ ẹ̀ parọ́. Ó send message mi, ẹ kìnìún kan kìnìún kan ẹ kìnìún kan. Mo kàn wò, mo ṣe wò, mo kàn delete ẹ. Message mi gbà láàárọ̀ yìí, lẹ́nu àárọ̀ yìí, ó tó 15. Náà jẹ́ ń sọ fún ẹ, ẹni tí ń tọrọ agbó ìbọnú àgbè sórí tó jẹ́ ń pẹ́nu gbèsè sómọ́. Mo máa ń rí gbèsè, mo máa ń rówó yá. Lọ́ọ̀kì burúkú ni. Tó bá dé Napo tàbí eléyìí tàbí gúrúmì, kíá wọ́n ti yọ lówó. Lọ́ọ̀kì burúkú ló ní o, ọmọ sínkì sí ni. Tí wàhálà bá dé bá mi, tí máa dọ́dọ̀ eléyìí, àtúnbó fún mi. Níjẹ́ mi ń pẹ́nu ẹ̀ níjẹ́ ọjọ́ tí mo fẹ́ bọ́, gbogbo ẹ̀ dí ní ọwọ́ àdàbí ẹni pé kò wá sẹ́ni kankan tó fẹ́ ràn mí lọ́wọ́ mọ́, mi ì rí gbèsè jẹ mọ́. Àṣẹ ọjọ́ yẹn lọ́lọ́run fẹ́ bá mi yọ ẹ̀gún tí ń ro mí lẹ́sẹ̀. Tí gbogbo ẹ̀ bá ti dí, ilẹ̀kùn fẹ́ sí ni. Ó ṣàkíyèsí pé tó bá fẹ́ ṣe gá, ó ní mọ̀ gbà tẹnu ìdí ọ̀là tó fi ṣe gá, ó ní mọ̀, because Ọlọ́run ti program ẹ̀ pé ìgbàkigbà tó bá fẹ́ ṣe gá o, ó ní wàhálà nínú ẹ̀. Àfi tó bá yẹ pé búrẹ́dì àti gàrí ló mú sá, gàrí gan máa ń mú yàn yàgbẹ́. Ṣùgbọ́n tó yẹ pé iṣu, àwọn iṣu kókò ńlọ jẹ ṣe lọ́mọ gbin kó tó yàgbẹ́, ọmọ gbin, ọmọ gbin. Tẹ ẹ máa ń jẹ oúnjẹ gidi, kì í fa gidi gbin yàgbẹ́. Ṣùgbọ́n àwọn oúnjẹ alájàpọ̀ mọ́ra wọn, Olúwo gbà ẹ́ lórúkọ Jésù. Kì í ṣèpín mi, ìpín mi ni pé mo fẹ́ ṣe rere. Tẹ́ ẹ bá ti dìtámì ní táìmù tẹ́ ẹ bá ń ṣe, àwọn ayé ọmọ wò bí òpònú tó ń ronú tó dáa, tó ń ronú pé èmi náà fẹ́ jẹ èèyàn. Mọ̀ sí runs, mọ̀ bá tẹnìkan jẹ́, sọ fọlọ́n pé Olúwa ó lè ṣe tèmi. Mo dẹ̀ máa ń sọ fún gbogbo yín, ẹ̀yin tẹ́ wà ní ọkọ ń bì, ẹ forí tì fọkọ yín o. Mo máa ń sọ fún yín, òótọ́ yẹn ẹ̀ kì í fẹ́ gbọ́. Ẹ̀yin tí ọkọ ti fi ń lẹ̀, kàkà kẹ́ mọ́ ṣàgbèrè, ẹ wé lòmíì tẹ́ fẹ́ ẹ̀, ìyẹn máa ràn yín lọ́wọ́. Jẹ́ ń sọ fún ẹ, kò sí bí ó dé tí mo ń kọ́kọ́ ń dùn. Wàá wọ ẹlòmíì tó forí tì fún ọdún 10, 20 ọdún, alóhùn òsè mọ́. Ìwọ ló máa lù sí i. Ẹ kì í mọ̀ ni, kì í sáà náà. Ọ̀rọ̀ bí ìjà bí ìjà ni. Tí ìwọ náà bá wá tún dọmọ Ọlọ́run, ó lè yí ọkọ ẹ padà. Ṣùgbọ́n ìtẹramọ́ ni, wàá máa tẹramọ́ pé Olúwa, mo fẹ́ jẹyàn. Ṣe rí ìṣòro gbogbo tó ń dá wà lẹ́nu ayé kò ju pé àwọn olóṣì ti pọ̀ jù lórílẹ̀‐èdè. Ṣe tó lóṣì bá ti pọ̀, wàhálà ni o. Wọ́n ṣe ń ṣòfò ara wọn, náà mọ̀ bínú ara wọn, náà mọ̀ jowó ara wọn, náà mọ̀ alẹ̀ mọ́ra wọn, wọ́n mọ̀ jíra wọn gbé. Sólówó ní jíra wọn gbé, wàhálà ni. Torí ẹ̀ mo ṣe gbàgbọ́ nú kẹ́ ẹ ṣe rere, mo gbàgbọ́ nú kẹ́ ẹ dìde. At least gbogbo yìí bá dìde ẹ jẹ́ èèyàn, wàhálà Nàìjíríà ó tún dínkù, gbogbo ìṣòro káàkiri á dínkù. Wọn tó wí nítorí ti Síónì, èmi kì yóò dákẹ́. Kí ló dé tí ìwọ fi dákẹ́ tó fi rè ọ́? Kì í dẹ́ sàkóso tó yẹ kó dákẹ́ rè mọ̀ wo. Àti nítorí ti Jerusalem, èmi kì yóò sinmi títí tí òdodo rẹ̀ yóò fi jáde bí kíni títẹ̀ ìmọ́lẹ̀. O ní òdodo ògo kan nú, ògo rẹ̀ ti paná mọ́ lára. Olẹ́nìkan gbogbo ẹ̀ lọ́ta lọ́gbà ògo wọ̀ bára mu. Wọ́n lè dá nǹkan bo ni, wọ́n lè fi pamọ́ ni, ìwọ ló sì ní nǹkan ẹ̀. Ògo rẹ̀ ò sọ̀rọ̀ mọ́, ṣe ní kálòlò. Àwọn èèyàn ọgbọ́n tí ń sọ, agídí ni fi ń sọ̀rọ̀. Ògo rẹ̀ ti yóò di. Olúwa wa ní sódàkẹ́ ogun gbèsè tó ń jí tó ń já yìí, sódàkẹ́ àbí kò yanjú ẹ̀? Ogun àìsàn, gbogbo ọmọ wà lójú kan, sódàkẹ́ àbó kò gbàdúrà láàárọ̀ yìí. Olúwa tú ọmọ mi sílẹ̀, gbogbo bí a fi wọn pamọ́ sí, tú wọn sílẹ̀, because ó ti sọ pé ọjọ́ ayọ̀ mi ti dé, ọjọ́ ìbànújẹ́ ti lọ, ọjọ́ ẹkún ti lọ, ọjọ́ ọ̀fọ̀ ti lọ, ọjọ́ ìdààmú ti lọ, ọjọ́ wàhálà ti lọ, ọjọ́ ayọ̀ mi ti dé. Ó wá ní èmi ò ní sinmi o. Òdodo yẹn gbọ́dọ̀ jáde bíi títàn ìmọ́lẹ̀ àti ìgbàlà rẹ̀ bíi fìtílà tí ń jó. Ó ti rí báyìí, tí ìmọ́lẹ̀ bá tàn, kinní kan ló gbé ìmọ́lẹ̀ yẹn lárugẹ tí fi ń tàn. Ọlọ́run fẹ́ gbé ògo ẹ̀ dìde lénìí. Àwọn ògo àwọn kan àgbúrò wọn mọ́, ògo àwọn kan ti sọnù, ògo àwọn kan ti farasin. Olúwa ló ń fẹ́ jí ògo yín dìde lénìí. Olúwa ló ń fẹ́ tún ògo yín ṣe. Ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn tí Ọlọ́run bá ti ṣèyanu, tọ́jú ayọ̀ bá ti dé, pẹ́sẹ́ kejì, àti àwọn kèfèrí yóò rí kíni? Yóò rí òdodo rẹ̀, àti gbogbo ọba ni yóò rí ògo rẹ̀, a ó sì máa fi orúkọ tuntun pè ọ́. Àìkọrẹ Rúbẹ́nì onígbèsè ìjọsí, èmi ò jẹ gbèsè mọ́. Àti forúkọ tuntun pè mí pé ò ní jó ní gbèsè mọ́. Ìwọ ọlọ́mọ fún àwọn èèyàn. Orúkọ tuntun ni. Ah, lágbájá lágbájá aláìsàn ni. Tá a bá ti forúkọ tuntun pè ọ́, ara rẹ̀ ó wà òkè. Ah, lágbájá lágbájá kò mọ̀ lọ́kọ, kò mọ̀ níyàwó, ó mọ̀ kò mọ̀ níṣẹ́ lọ́wọ́. Orúkọ àlòkù ni, orúkọ burúkú ni. Á fi orúkọ tuntun pè ọ́. Òòrí ni ó ní àwọn kèfèrí àti tani àti àwọn ọba, wọ́n á rí ògo rẹ̀. Gbogbo àwọn tó ń fi ọ́ ṣe ẹ̀yẹ, wọ́n á rí ládùúgbò yín, nínú ilé yín, nínú ìjọ gan. Àwọn kan máa ń fúnra wọn ṣe ẹ̀nú ìjọ. Wọ́n á ní ẹ̀rí sùtánà rẹ̀ ti kákò, wọ́n á bàtà rẹ̀ ti bẹ́ńbù, wọ́n á lọ́lọ́kọ̀ jẹ̀mọ́ tó mú báyìí ẹ̀ fọ́nú tó yín rùn báyìí. Ìwọ náà kìlú tó fọ́nú ẹ̀ ká ní pé òṣòwò brush, ó tún lè ra pákó. Tó bá wá tó ní pákó, wàá dẹ̀ jági ní because mo ìwọ tó bá rí owó tó ra brush àtowó maclean, ó túmọ̀ pé igi ò lè jìnnà sí ọ tó fi fọ eyín ẹ̀. And then wọ́n á ní eyín rẹ̀ ti ń rùn o. Nítorí ẹ̀sẹ̀ ni pé kò wà kíá, kò wà kíá rìn, kò wà kíá fù, ó kàn ń ṣe nǹkan tó wù ni. Now eyín ẹ̀ tó ń rùn jó nìyẹn nígbà tá a ti change orúkọ ẹni o. Aṣọ ẹ tí ò dá ń jọ yẹn, àì change orúkọ ẹni o, àti ìforúkọ tuntun pè ọ́ ni o. Gbogbo ìrìnkiri tó mọ́rìn kí wọn ló ti jáde nílé wọn ní àwọn tí ó mú bọ̀. Tàbí kan sọ pé ẹ mọ̀jà kò sí family mi tí wọ́n jáde àìdí àyà ni ọmọ ẹni tí ò ní nẹ́tíwọ́ọ̀kì kò lò lọ́ni ò ní nẹ́tíwọ́ọ̀kì o. But tá a bá forúkọ tuntun pè ọ́, kí ni ó ṣẹlẹ̀? Tó bá wọ àǹkárá 5,000, 3,000, wọn á ní 100,000 àǹkárá ẹ̀. Now àwọn ọba ayé wọn á mọ pẹ̀lú orúkọ tuntun, because o lè dọ́dọ̀ ọba tẹ́lẹ̀. Àwọn kèfèrí lẹ́jọ́ ń ṣe, kèfèrí ti rógo yẹn, kèfèrí ó ròyìn dọ́dọ̀ ọba ayé. Ẹ ti rí lágbájá, ọmọ ìlú yín mọ̀ ni. Ọba ẹ tètè pé o, afẹ́ ṣe kálíbà àbí kí wọ́n máa ń ṣe ní ààfin, afẹ́ sọdún wa ní ààfin o, ẹ tètè pé o. Wọn á níta àwọn lọ́mọ Èkìtì mọ́ ni. Wọn á ní bolo àwọn ló wà ní Ìbàdàn. Wọn á ní ah, ohun ọtí òun, ògo rẹ ti yọ o. Ìgbà tó ń jó orúkọ burúkú tá ń forúkọ gbèsè ayé ọmọ o, àwọn èèyàn rí ọ o, wọn ò dẹ̀ fẹ́ rí ọ torí àìrẹ́ tí bá pé orúkọ burúkú náà fi ń pè èèyàn fẹ́ rí. But Jésù fẹ́ change orúkọ ẹ lẹ́nìí. Ó fẹ́ yí orúkọ ẹ padà, ó fẹ́ tún orúkọ ẹ ṣe. Ọbọ̀ wà ní ẹ bá ń pè é, ẹ kọ lẹ́tà sí, ẹ sọ fún un pé tọ̀wọ̀tọ̀wọ̀ la fi pè yín, pásọ lágbájá, á fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín. Ọdún tá a fẹ́ ṣe, ẹ̀yin la fẹ́ kẹ́ wá lìdí àdúrà. Kò sí èèyàn tí ọ̀rọ̀ náà lọ́tọ̀ máa ń pè pé kó wá lìdí àdúrà bí kan o, torí wọn ò ní owó tó wọn fẹ́ gbowó lọ́rẹ̀ ni. Tọba tán ní ẹ dádì, ẹ̀yin la fi ṣalága ìjókòó, wọ́n ti mọ̀ pé ó fowó lẹ̀. Ẹ dádì, ẹ alága mọ́mì, ẹ̀yin la fi ṣalága ilé, wọ́n ti mọ̀ pé bóò ní ó pọ̀ ọmọ rẹ tó wà nínú ìbò. Gbogbo ẹ̀yin tó ọmọ yín ọ̀rọ̀ náà lọ́n bí mo pa láṣẹ, ilẹ̀kùn kò sí fún àwọn ọmọ yín lórúkọ Jésù. Wá wọn tó máa jẹ́, ìwọ sì jẹ́ adé ògo pẹ̀lú. Ní ọwọ́ ta ni? Ọwọ́ Olúwa. Now adé ògo yẹn ó ti wá di iyebíye o, ó gbọ́dọ̀ fi ògo rẹ wọlẹ̀.
Iṣẹ́ wòlíì kò lè bàjẹ́ látọ̀dọ̀ tèmi ni mo ṣe wà kíáfù. Iṣẹ́ wòlíì kò gbọ́dọ̀ bàjẹ́, ń gbọ́dọ̀ fi iṣẹ́ yẹn wọlẹ̀, ń gbọ́dọ̀ ṣe nǹkan dọ̀tí, ń gbọ́dọ̀ ṣe nǹkan mọ́jà gbọ́. Ògbọ́n tó ń wí, ó ní ìwọ jẹ́ adé ògo. Ah! Adé ògo mọ̀ dára púpọ̀ o. Ó ní lọ́wọ́ Ọlọ́run wá ni, torí pé àwọn kèfèrí ti rí ọ, ọba ayé ti invite ẹ pé ìwọ ni a fẹ́ pè báyìí. Wọ́n ní ẹ jọ̀ọ́, a fẹ́ pè special guest, ṣé guest lẹ́mọ̀ pè ẹ tó wà láàrin wa ń bì ẹ. Wọ́n bá ní prophet doctor, àwọn ẹni tí ò lò lọ́wọ́ ẹ fi doctor sórúkọ ẹ, kò kàwé o, kò gbóyè doctor o. Wọ́n á tún fún gbogbo oyè tó bá fún nọ́mbà ní ẹ jọ̀ọ́, ẹ dé dó láàrin wa, ẹ jẹ́ ká mọ̀ yín. Nọ́mbà ní làwọn yẹn bá ní ẹ káàbọ̀ bàbá. And then because adé ògo ti wà lórí ẹ, àwọn tó ń dé kì í ṣe pé orí tán gbé wáyé yàtọ̀ sí tèmi, kò yàtọ̀ sí tiẹ̀. Akitiyan díẹ̀ ní ẹ jẹ́ gbàdúrà. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ṣe fún mi lẹ́nu, jẹ́ káànú sọ̀rọ̀, má jẹun padà bí mo ṣe wá bí i, jẹ́ kó n tuntun sọ̀rọ̀ láyé mi. Ó ní ìwọ jẹ́ adé ògo pẹ̀lú ní ọwọ́ Olúwa. Ọmọ ọwọ́ Olúwa ló jẹ́. Ìgbà tó bá ló lọ, ò ní wá ṣọ́ọ̀ṣì má bì, ò ní sin lọ́mọ tó bá ní collection. Wàá mọ̀ wá, wàá mọ̀ gbàdúrà, Olúwa ṣe tèmi, Olúwa ṣe tèmi. Wàá mọ̀ wo bó bá ti wá jẹ́ ọwọ́ yẹn tó ti jẹ́ ọwọ́ Olúwa, wàá mọ̀ wo àti adé oyè ọba ní ọwọ́ Ọlọ́run rẹ̀. Adé oyè ọba, ìbùkún bẹ́ẹ̀ nu ká sìn lọ́run. Tá a bá lè sìn, gbogbo ayé ni ó mọ̀ pé Olúwa ń bẹ láàyè. Wẹ́sẹ̀ kẹrin, a kì yóò pè ọ́ ní ìkọ̀sílẹ̀ mọ́. Ìwọ tá a kọ̀ sílẹ̀, wọ́n dọdún bí iṣẹ́, ó kàn tí ẹ̀ jí láàárọ̀, ọmọ bí wọ́n fẹ́ gbà lọ. Àwọn ọmọ rẹ̀ ń hanrún nulẹ̀, university graduate. Láago 12. Tètè jí kó gbàdúrà lẹ́ni o. Ògbọ́n tí bẹ́ẹ̀lì wí bí ni. Wọ́n ti kọ̀ wọ́n sílẹ̀, àní pé ọ̀ní kọ̀ sílẹ̀ mọ́. Kì í ṣe pé ọmọ kéde lórí. Ẹ wá bìnrin lọ, ń bọ́ lọ fẹ́ kàn rìn lọ. Níbo fẹ́ kàn rìn lọ? Ẹ wá wá bìnrin lọ́jọ́. Wọ́n bí sẹ́ ń rún òsì. Eventually ẹ tì wọ́n tán lọ́mọ jíyàn gbé. Àwọn òbí kan náà sì yẹn o. Wọ́n ọmọ lágbájá. Níbi wọn náà bá fẹ́ rú kó ló December lọ́wọ́ o. Ẹ̀wọ̀n ni ó kù sí, ẹ̀wọ̀n ló ti lọ́ máa wò. Ẹ̀wọ̀n ni ó kù sí. Ah, ó rí lágbájá ni òrí mọ́tò tó gbé wá. Ọmọ bí ó ti rí mọ́tò. Sólí fẹ́ kù. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ra mọ́tò àlùkò, ẹ jẹ́ ṣọ́ra yín. Tán bá ká sólí fẹ́ kù mọ́ lọ́wọ́. Ẹlẹ́dàá o. Ó dé pàǹtí dánwò. Hallelujah o. Ok, ṣé ta ni ọ̀la ìkọ́ lọ́ra tó kún bọ̀? Kò sí. Bọ̀tí nítorí pé ẹni ìkọ̀sílẹ̀ yóò máa fọgbọ́n máléjì rẹ̀. Ìwọ wá sọ pé mo fẹ́ bọ́. Olúwa ní kí n kàn encourage lè ní kí á gbàdúrà papọ̀. A kì yóò pè ọ́ ní ẹni ìkọ̀sílẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni a kì yóò pè ọ́ ní a kì yóò bẹ́ẹ̀ ni a kì yóò pè ọ́ ní ilẹ̀ rẹ ní ahoro mọ́. A ní pele rẹ ní ahoro mọ́. Ẹ̀yin tẹ́ ń ṣẹ́ tẹ̀ lákòjọ mi, ilẹ̀kùn ó sì fún yín. Ẹ̀yin tẹ́ ń lọ bí iṣẹ́ tẹ̀ rí nǹkan kan mú wálé, ilẹ̀kùn ó sì fún yín. Dádì, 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 bó wàá lè ní yóò ti máa pẹ̀ látago 5, wọ́n fẹ́ gbowó ọbẹ̀. Ìwọ náà wà bẹ̀rẹ̀ sí ṣá, kí ló dé tó ń kanra sóun ló ránṣẹ́ ni? Jọjọjọjọ mọ̀ pé máa èwo ni pé gbogbogbò ilé mọ̀ ń bọ̀. Ó fowó ọbẹ̀ ilé ò tó lọ lé. Ó wá ń pọ̀ láago 5 pé só yọ. Kó lè mọ̀ bóyá yóò lọ gbà àwọn magi, gbà àwọn gàrí tí wọ́n ń gbà dí ọ̀. Tó bá ti gbà dí ọ̀, ó lè fowó lẹ̀. Ṣe ló bẹ̀rẹ̀ kanra? Ọ̀kan tí wàá gbé kọ̀ rẹ̀ mọ́. Ǹgbọ́n bá wá dé, òun náà wàá sọ nǹkan lẹ̀ fún ọ. Tó bá sọ wòlíì lẹ̀ fún ẹ, wàá jọ máa fà á. Àwọn tẹ́ ẹ jọ ń gbélé face me and face wọ́n mọ̀ yín mú. Tàbá àti flat wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń jà lẹ́yìn, àwọn ọmọ yìí wà ní ẹ̀. Wọ́n láti bẹ̀rẹ̀ wàhálà wọn. Wọ́n lọ́lọ́ wọn yọ wọn lẹ́nu. Madam kò tí ì yọ o.
Bí ń ṣe délé gan báyìí mi mọ́ o. Kí la fẹ́ ṣe báyìí? Ọmọ ibi dẹ̀ ń pọn ọmọ. Ok, tí ó wù ní pé ṣé kí n lọ gba àwọn gàárì? Tí n bá gba àwọn gàárì, ọ̀yà àrísàn lọ́la. Tẹ bá lè rí gbà, ẹ lọ gbà. Tẹ bá tún rí kúlíkúlí gbà mọ́, ẹ tún gbà ó. Ìgbà tó bá mu gàárì tó bá ń wí òkúta nú ẹ̀, ó ní sọ̀rọ̀ o, torí ọ̀ọ́tọ̀já rẹ̀. Wọ́n ẹ irú gàárì báwọn wọ́n máa ń gbé mi ni wọ́n jẹ́. Èèyàn máa ń rọ́ mi ni, wọn kì í jẹ́. Bẹ́ẹ̀ ló wá ń jẹ́. Gàárì tó ń tà fún tó ráwùn lọ́lọ́gbà, gàárì olókùúta tó kù sálẹ̀ náà bá lọ ra, tàbí tó ti dànù òkúta tán sà náà lọ ra fún tó ráwùn lọ́gbà. Ẹni tó lọ gba àwọn nǹkan ò ní choice. Nǹkan tàn 50,000 yóò ra 70,000. Ẹ̀yin tẹ̀ ń yáwó lọ online, ẹ lọ stop ẹ̀. Ó kọ yín tán, à ń pè mí, à ń pè mí o, ń mọ bí wọ́n ti mọ èmi yín papọ̀ o. Ẹ lọ stop ẹ o. Torí ẹ sọ fún mi pé ẹ fẹ́ lọ yáwó. Tẹ bá fi sọ pé ẹ mọ ìyá ẹgbọ́n ló ń gbọ́. Wọ́n bá ti láǹfò yẹn ní Lagos ní mọ ẹ nǹkan náà, your brother, your relationship, lọ sí kí kan ẹ ó ní akànjá wọn dànù ní bóyá ẹjọ́ ẹ̀ náà fi ń sùn. Ebi ọ̀dẹ̀ kan jẹ́ àmọ́ òkú ẹ. Ẹgbọ́ Ọlọ́run gbọ́. Gbèsè ntí èèyàn fi bọ́ bẹ́ẹ̀ ni kí gbogbo ọ̀nà ó dí kẹ́ ẹ mọ́rin mi jẹ mọ́ ẹ bọ̀, ṣùgbọ́n táìmù yẹn á dàbí ẹni pọ́n gbé inú omi gbóná ni. Bọ́tẹ́ bá lè faradà ẹ bọ̀ ó ní jẹ́ ẹni kọ sílẹ̀ mọ́, àní rílẹ̀ rẹ láwòrán mọ́. Káwa máa pe orúkọ rẹ ní kíni? Ẹ́sítì la máa pe orúkọ rẹ. Ìbùkún, àṣeyọrí, ìrànlọ́wọ́, ìgbéga, àtìlẹ́yìn. Sọ pé ọjọ́ ayọ̀ mi ti dé. Dìde dúró. Sọ fọ́lọ́run pé gbogbo àwọn tí ọ̀jọ̀jọ́ ayọ̀ mi ó dé, kí n tó délé, kí wọ́n ti wá bí wọ́ lọ. Wo wọ́n lè wọ́ lọ bí ejò kán lọ wọ́ nú òkun. Wọ́n lè wọ́ lọ bí ejò kán wọ́ lọ Oǹdó. Ibi ọba wù ọ̀nà lè wọ́ lọ. Sọ pé gbogbo ẹni tó lòun ní jọjọ ayọ̀ mi ó dé, kí n tó padà kó mi, kí n tó kó mi, kí n tó kó nú àdúrà yìí, Olúwa fi nǹkan kàn wọ́n, jẹ́ kán máa wọ́ lọ. Olúwa fi ìrìn tó ò ní rìn tán fi sí wọn lẹ́sẹ̀ àdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ẹni tó lòun ní jọjọ ayọ̀ mi ó dé, lọ́kùnrin lóbìnrin, Olúwa bá wọn wí o, bá wọn jà. Àwọn kan ló ń yọ ọmọ rẹ lẹ́nu torí rẹ ni ìwọ náà ń bá jà kí sọmọ rẹ. Gbogbo tó lòun ní jẹ́ láyọ̀ lórí ọmọ, tó lòun ní jẹ́ láyọ̀ lórí ìdáwọ́lé mi, tó lòun ní jẹ́ láyọ̀ lórí iṣẹ́ mi, Olúwa bá wọn jà. Pray, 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 pray to God. Pray to Almighty God. Lánàá ẹ̀kọ́ gbàdúrà. Olúwa lé wọn jáde kúrò láyé fún mi. Kí n tó délé, Olúwa lé wọn dànù. Ẹ wọ́n jáde. Àwọn kan dúró bìkan láwọn ìjọjọ àyọ̀dódé. Ọkùnrin ní, obìnrin ní, ọmọ èké ní, àgbà ní. Olúwa lé wọn jáde kúrò láyé fún mi. Ṣé Sàtánì ni? Ṣẹ́mi èṣù ni? Olúwa bá a wí Sàtánì. Ìwọ àtàwọn ọmọ ogun Olúwa bá a wí. Lórúkọ Jésù ní a gbàdúrà.
Tó bá dijọ́ 8 òní, omi kan, iyọ̀ kan. Má mú pure water níbí o. Mi ìmọ̀ bó ti fẹ́ ṣe o. Ọ̀bọ̀rọ̀ ní bottle water ọ̀dẹ̀ bọ̀rọ̀ jọ tó débi. Má dẹ̀ rọ omi débi. Omi rọ mọ́ rọ̀ débi. Mo mọ̀ pé kó tó dijọ́ 8 òní, ó rò wò. Mo fẹ́ pàṣẹ adùn sínú ayé jọ́ 8 òní.
Ẹ sọ fáwọn tí ò sì ń bí lè ní, ẹ lọ sọ fún wọn. Àwọn tó mọ̀ pé tí o bá dìde, ìyọlẹ́nu náà jẹ́ fún ọ, lọ sọ fún wọn pé jẹ́ àjọ lọ táàpù kínní. Èmi ò sábà sáré sọ pé ẹ mú mi, ẹ mú yọ, èmi ò láìkẹ́ ẹ̀ bọ̀tún mo gbóhùn. Mo fẹ́ káyé yín ó ládùn. Ó mọ tí mò ń fẹ́ fún yín. Mo fẹ́ kẹ́ ẹ dìde ni. Ah, kí n rí ọ, kí n máa sọ pé ṣé àdúrà jò ní náà lè sá. Kémi gan tí mo bàdá fọ kí n tún máa rò pé àbí nǹkan mi wà mẹ́rin kí n bí ọ pé àdúrà jò ní náà ni. Ah, kò dádì ẹ gbà mí gbọ́. Ó gbó fà ní àdúrà tí ó mú ire wá fún ọ, tí ó máa yọ̀ wá fún ọ, yóò wọlé tó ọ lórúkọ Jésù. Omi kan iyọ̀ kan, iyọ̀ má di iyọ̀ débi o, iyọ̀ sásẹ̀sì ni. A fẹ́ claim lẹ́tọ̀ wa, adùn lẹ́tọ̀ wa, ààyè tó yẹ ká wà àyọ̀lá ni. Àwọn aládùn àìsàlágbè, báwo láládùn ó sì máa ṣàgbé tó jẹun? Ilẹ̀ ṣe ń jọ́ bìlì fọ̀ máa sọ̀rọ̀ pé ẹ wá rí wọn bí Ọlọ́run wá bá mi sọ, mo ṣe ń bá aṣòfin pé kí n padà, kí n pàṣẹ àdùn sínú ayé yín, kílẹ̀kùn sí kádùn wọnú ayé yín. Mọ já omi ẹ o, mọ dẹ̀ rọ mi inú kiri bí mi mọ̀ bọ́ yóò lọ mọ èrè pamọ́ tó èrò owó ọdún ẹ̀ náírà tó èrò mi ni o. Ó dẹ̀ ro mi ń bì lọ ra nǹkan ẹ̀ bọ̀dá ìgbẹ́ bá ti ń bọ̀. Àwọn tí yóò sì ń bí láàánìkan wo mi fún ìyẹn dẹ̀ ń tà níta ní màá tà fún. Èmi ò sí business mi, mi ò fèèyàn sí business. So because Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan tó wáyé pé èèyàn 10 ló gbé dìde láàrin yín, àwọn 10 yẹn tán bá dìde bó ṣe ń dìde, ẹ tọ́jú àwọn yòókù. Sọ pé mi ni wọ́n jẹ́rìí ẹ, torí ẹ ti ń tọ́jú èèyàn àtẹ̀ntàn ń tọ́jú ìyàtọ̀ wá o. Wọ́n ní hello, brother Jeremiah, ṣé tí n bá fẹ́ ní 2 million sótó yìí? Jeremiah ṣe báyìí, Jeremiah kọ́ sojú báyìí, kí lẹ wí? Ọgbà o, kí lẹ wí? So ti rí bá ìwọ lọ gbọ́dọ̀ wà ń pò yẹn, wọn ò gbọ́dọ̀ pé ọ̀kan fẹ́ fún ọ lówó, ìwọ ni ọmọ fún wọn. Sọ pé ọjọ́ ayọ̀ mi ó yá délé ni. Sórí ọjọ́ tí mo láyọ̀ jù, tí mo láyọ̀ jù, òun lọ́jọ́ tí mo padà lọ Mọdákẹ́kẹ́, tí mo ti jẹ gbèsè, tí mo ti sá. Ọjọ́ mo padà lọ bẹ̀, inú mi ń dùn ni pé ah, ṣé pé mo lè fi mọ́tò gidi tẹ̀lú yìí. Mo tún rántí ìgbà kan a wá láti Kútọ̀nù wá sí Abẹ́òkúta. Ìgbà yẹn mo ti lọ last, mo á lọ sí program kan bẹ̀. Ah, mo tún rántí, mo ní ah, bí mo ti ń dọ̀jì njó ní tí mo ti sọ pé ká mọ̀ mú mi, ká mọ̀ mú mi, ká mọ̀ mú mi. Èmi mú àjókòó ní mọ́tò lónìí. Ọjọ́ ayọ̀ yóò dé. Èmi gan fẹ́ kó dé bá mi rẹpẹtẹ. Mo fẹ́ mọ tilẹ́kì wá bí yìí. Àjọ mọ tilẹ́kì wá padà mi. Kọjá ẹnu kádájọ́ lẹ̀ lẹ́kí. Ṣèbí kákan gbé bẹ́ẹ̀ ni. Ọkọ̀ la ó ti dé, ó ti dé sí hòtẹ́ẹ̀lì. Mo máa bá ń kó hòtẹ́ẹ̀lì bí tẹ bá ti lówó. Ngbẹ́ bá lówó ni o. Torí ẹ̀ ní rówó tẹ́ mọ̀ sàn tí bá bá kọ báyìí. So ngbẹ́ bá lówó là á kọ. And then ọjọ́ ayọ̀ kan ń bọ̀ tí yóò yà orílẹ̀-èdè lẹ́nu. Ẹ̀yin lágbèdìde lórúkọ Jésù. Olúwa jọjọ ayọ̀ ló dé làárọ̀ yìí. Òní ni kò ní dọ̀la. Pàṣẹ ayọ̀, pàṣẹ ọjọ́ ayọ̀ sínú ayé mi. Yóò tẹ̀lé mi lọ́wọ́ àdúrà. Ẹ máa gbàdúrà fún ọmọ yín. Ẹ máa gbàdúrà fún ara yín. Ẹ máa gbàdúrà fún iṣẹ́ yín. Olúwa jọjọ ayọ̀ mi ó dé. Olúwa jọjọ ayọ̀ mi ó dé. Ẹ gbàdúrà. Mi ò ní jẹ́ rẹ̀ mí, màá lè máa bá a. Lórúkọ Jésù Olúwa wa.
Bàbá, ní orúkọ Jésù, gbogbo ohun tó jẹ́ bànújẹ́ nú ayé àwọn èèyàn yìí, mo pàṣẹ, ẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí ìbànújẹ́, ọ̀rọ̀ ìbànújẹ́, èrò ìbànújẹ́, lórúkọ Jésù, ẹ fàyè àwọn èèyàn sílẹ̀. Lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, lórí ara yín ni, ó yẹ jáde. Gbogbo iṣẹ́ ìbànújẹ́ tó ti ṣe sáyé yín, mo pa láṣẹ, ẹ̀mí mímọ́, ẹ lé e jáde. Mo gbàdúrà fún ẹ̀yin tẹ́ wà bí àti gbogbo ẹ̀yin tẹ́ wà lókèèrè. Ọlọ́run tí mo ń fi ayọ̀ wá ní rí, ó yẹ lọ gba ayọ̀ yín lórúkọ Jésù. Ọ̀rọ̀ tí wọ́n ti sọ pọ́jọ́ ayọ̀ yóò nídìí, mo káńsọ̀ ẹ̀. Agbára tí wọ́n ń lò tó ń sọ pọ́jọ́ ayọ̀ yóò lè tí ì dé, mo bàjẹ́. Ìjọba tí wọ́n ń lò tí wọ́n fi ń dọjọ́ ayọ̀ yín rú, Ọlọ́run gbẹ́sẹ̀ lé. Mo wá sọ̀rọ̀ àṣìṣàyè yín lónìí, ó yá gba ọjọ́ ayọ̀ rẹ lórúkọ Jésù. Lónìí la kéde ọjọ́ ayọ̀ rẹ. Arábìnrin, akéde ọjọ́ ayọ̀ rẹ. Arákùnrin, akéde ọjọ́ ayọ̀ rẹ. Ó yá gba ọjọ́ ayọ̀ rẹ lórúkọ Jésù. Ayọ̀ àjẹmọ́nú, ayọ̀ àjẹmọ́nú, ayọ̀ tó bọ́ ọmọ pè ọ́, tíjò yóò mọ pè ọ́, táwọn kèfèrí ọmọ wa ti parẹ́ sí lọ́run. Ó yá gba ayọ̀ yẹn lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìtìjú àtagbára ìtìjú, mo fagilé. Ọjọ́ ayẹyẹ yìí ti dé lórúkọ Jésù. Ògo yóò sọ̀rọ̀, ògo yóò rìn, ògo yóò sáré, ògo yóò máa fò lókè lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ní forúkọ Ọlọ́run wa, torí pé àbẹ̀rẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.